Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Òun ló ti jẹ́ kó tètè kú báyìí. Àmọ́ gbogbo ẹ̀yin àfikún yọ̀ọ̀yàn, mo ní kẹ́yìn náà kú palẹ̀mọ́ tiyín náà. Ṣé ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti ń jáde lórí social media, ẹ ti ń tú ìtúkùtù lórí ọmọ ọlọ́mọ, ẹ sì jẹ́ kí ọmọ ọlọ́mọ ó sinmi. Ẹ jẹ́ kí ọmọ ọlọ́mọ ó sinmi. Nínú ẹ̀yin Christianity lẹ kọ́kọ́ dìde tẹ́ bẹ̀rẹ̀ àtakò bàbá tako ti Jésù tá a tún rí gẹ́gẹ́ bí àgbàlagbà nínú òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀yin náà nígbà wo ló bẹ̀rẹ̀ prophetess? Ìpèsè bẹ́ẹ̀ máa ń pè lólórin ni. Àà, ta ni Ọlọ́run kọ́ síwájú ẹ̀ pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run? Ta lọ́lọ́run ò lè padà lò láti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run? Arábìnrin tẹ́ ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ẹni tẹ́mi àti ẹ̀jọ́ ṣe dáadáa ní fáwọn ìgbà kan sẹ́yìn, kó tó di wípé iṣẹ́ Ọlọ́run dé, oníkálukú wá pínyà sọ́tọ̀ọ̀tọ̀. Bàsírá lórúkọ rẹ̀ ń jẹ́, mùsùlùmí ní ìyá àti bàbá tó bí. Ó sì jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó kéwú níwọ̀nba ìgbà, ó kéwú níwọ̀n díẹ̀. Nígbà tó pàdé ọkọ rẹ̀ ló di wípé ó di Christianity. Àgbà wòlíì sí lọ́kọ rẹ̀, nítorí pé ìdílé onígbàgbọ́ ni wọ́n ti bí bàbá ọkọ tó bí. Mo fẹ́ jẹ́ kẹ́ yànnà, mo fẹ́ yànnà náà àwọn nǹkan kan ní o, nítorí ẹ̀yin àgbàlagbà wòlíì kan tẹ̀ ń jáde tẹ̀ ń sọ ìsọkúsọ, ẹni ẹ̀ mọ̀ bóyá ó tẹ̀ ń dì ní, bóyá ó lọ ṣẹ́ Ọ̀ṣun ni, bí ó lọ ṣẹ́ kinní kan ni, tó fi jẹ́ gbogbo aṣọ tó ń wọ̀ funfun ni. Ẹ dákun, ṣé ẹni ọ sọ fún yín pé ẹni tó bá ti wọ aṣọ funfun ó tẹ̀ nǹkan dì ní? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú àwọn ènìyàn ni wọn ní àgbọ́yé nǹkan tó ń pè ní ìṣẹ̀dá. Nínú ìṣẹ̀dá ọmọ ènìyàn gbà míì, ó lè jáde kí wọ́n sọ fún wípé ṣáà jẹ́ nǹkan tó bá fẹ́ máa wọ̀, jẹ́ kó máa jẹ́ funfun báláwú, nítorí pé ìmọ́lẹ̀ la fi rán ẹ. Tó bá sì jáde bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀, àwọn nǹkan rẹ̀ yóò yí padà. Aṣọ funfun ò sí fún ẹ̀dá kan, ó wà fún gbogbo ilé ìjọsìn, ó wà fún gbogbo ìjọsìn àgbáláyé, yálà you are Muslim, Christian or oníṣẹ̀ṣe. Aṣọ funfun ò sí. Aṣọ funfun túmọ̀ sí wípé Elédùmarè síwájú Ọlọ́run. Àwọn ẹlòmíì sì wà tó ṣe wípé aṣọ funfun yẹn, òun ni déédéé ṣẹ̀dá tó máa jẹ́ kí ògo wọn búyọ. Ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú nǹkan tẹ́ ẹ máa tú lẹ́yìn òkú, nǹkan tẹ́ ẹ sọ lẹ́yìn ìgbà tí arábìnrin yẹn bẹ láyé, ẹ wá ń sọ nígbà tí arábìnrin yẹn kú tán. Mo rí pásítọ̀ kan náà tóun náà jáde tó sọ wípé ẹ kò yẹ kó sìn, báwo ló ṣe máa sáré síbẹ̀ yẹn? Báwo ni wọ́n ṣe ní sín? Òkú ọ̀fọ̀ ló jẹ́ ẹni tó sì ní bàbá láyé, òkú ọ̀fọ̀ ló jẹ́. Tí ẹ fẹ́ sọ kó tún lọ gbé yẹn sínú inú yìnyín ni. Ẹ kí ń ro nǹkan kẹ́ tó sọ̀rọ̀, kẹ́ tó jáde sórí platform on social media. Wáyé tó jẹ́ pé ẹ jókòó kẹ́ ẹ kọ́kọ́ máa rò ó gẹ́gẹ́ bí iṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ gbé dání, kẹ́ ẹ rò náà kẹ́ ẹ tó sọ ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Ẹlòmíì kan máa jáde á sọ̀rọ̀ bí nuisance, bí wèrè. Ẹlòmíì kan máa jáde á sọ̀rọ̀ bí nuisance, bí wèrè. Mo rẹ́ni kẹ́tẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, 2022 àbí kí n sọ 2020 tí n bá gbàgbé, ló di mùsùlùmí, ló má rí. Òun àtọkọ ẹ̀ dẹ̀ fẹ́ra wọn for good 7 years. Bí ìdí pé wọ́n fẹ́ra wọn, ibẹ̀ lèmi àti ẹ̀ ti mọ́ra, nítorí pé àdúgbò tèmi ń gbé ní Abáranjẹ ní Ìkọ̀tún, ibẹ̀ náà ní ṣọ́ọ̀ṣì ọkọ rẹ̀ wà. Ọkọ rẹ̀ gọ́gọ́ ló ní ṣọ́ọ̀ṣì, very big church. Èmi ní studio tí wọ́n ti ń produce àwọn olórin, òun sì jẹ́ olórin, ó fẹ́ gbé album jáde. Èmi ló wá bá àti producer mi àti engineer mi, àti produce ní Slim Studio ní Car Wash ní Ìjẹ̀bú Road. Nígbà tá a máa ṣe first launching, mo fẹ́ yànnà náà àwọn kankan ní o, nítorí ẹ̀yin onítùkùtù, ẹni ó ṣẹ́ṣẹ́ owó ni, nítorí ẹ̀ ló ṣe yára kú. À ń bímọ lóòjọ́ kó kú ni. Ẹ̀yin olórí burúkú èèyàn yìí, ṣáà kí ń bímọ lóòjọ́ kọ́mọ yẹn kú. Ẹ wá ní ó ṣẹ́ṣó ni. Tó bá ṣẹ́ṣó owó, ẹ̀yin náà ẹ lọ ṣẹ́ṣó yá, ẹ lọ ṣẹ́ṣó yá. Lẹ́nu àyìn òjíṣẹ́ Ọlọ́run, kò tún ṣe àwọn ẹni tí wọn ò mọ Ọlọ́run ló ń sọ̀rọ̀ yẹn o. Ẹ̀yin tẹ́ ẹ pera yín lójíṣẹ́ Ọlọ́run nínú Christian, ah, ẹ wà disappoint. Agbéwọ studio, a ṣe record yìí jáde tán, a lè dájọ́ launching fúnra ara wa náà la ṣe launching, àwa gan la capture video, everything. Nígbà yẹn ká tó kíṣẹ́ Ọlọ́run tó dé. Ilẹ̀ tẹ́rí tó kọ́lé sí yẹn, àbí kó tó jẹ́ ṣọ́ọ̀ṣì ló kọ́ sí ní Ifọ̀ yẹn, the first launching tó ṣe, ibẹ̀ ni wọ́n ti ṣe kíni lọ́ti fún nílẹ̀ yẹn, wọ́n dẹ̀ fún ní mọ́tò. That's the first launching. Torí ire tó bá báyàn láyé tó ṣáájú ẹ̀ sórí ire, kò túmọ̀ sí ipò tẹ́ǹdì náà.
Kò ṣe gbogbo èèyàn tó lówó jù ẹ lọ, tó lówó nínú ayé ló lè rí àtẹ̀gbò. Ẹlòmíì ò fọṣẹ kan rírì. Ìgbàgbọ́ tiẹ̀, ìgbàgbọ́ tiyín ni wípé tí èèyàn kò bá tí ì wé ọṣẹ kò lè dá fún un. Kò rí bẹ́ẹ̀. Àwọn Quickie, àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣe comedy yẹn, ṣé wọ́n wí ọṣẹ fáwọn náà ni lọ́ fi ń ra mọ́tò multi millions? Ẹ ṣe máa rorí náà kẹ́ tó jáde, kẹ́ tó sọ̀rọ̀. Láàrin òṣì àti ọlà, láàrin ìṣẹ́jú kan náà ni gbogbo ẹ̀ máa fi wá sí ìmúṣẹ. O lè rí mi lólóṣì lénìí kí n má ní lásìkò báyìí, ó lè rí dàárọ̀ la kó ti bá mi lọ ní àná. Ìwọ kọ́ lọ́lọ́run tó fẹ́ pín, torí pàsìkò mi tó bá tó di dandan kí n ṣe kí ni, kí n ṣàṣeyọrí mẹ́. Ẹ wá ń jáde, ẹ ń sọ kótó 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 kótó. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, bóyá 20 ó fi bàbá lẹ̀ sáyé, ìjọ́ wo nìyá rẹ̀ náà kú? Di ọ̀la, di ọ̀la tá a wí, kó tó di yípo kú ní bàbá rẹ̀ sì máa ń pe àwọn àfà tó máa ń tẹ́ fọ́tò rẹ̀ sáàrin méjì, tó máa ṣàdúrà sí orí fọ́tò rẹ̀, torí pọ́ ti mọ̀ pé ó ti rí ayé, kò lè ráyè mọ́. Mo ṣẹ̀ṣẹ̀ gbà yí pé Ọlọ́run ṣe ní ìràwọ̀ ọ̀nà ayé ni. Àdúrà tèmi kàn gbà fún gbogbo ojú tó wò mí ni wípé o ò ní kú síwájú ògo. Tó bá jẹ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ojú ayé Mọ́rẹ́nikẹ́ ló ti ń ṣẹlẹ̀ ni, àwa yóò ní jáde sọ̀rọ̀, torí pa àmọ̀pìnlẹ̀ rẹ̀, àmọ̀gbà tí ò ní tó ń sọ́fà, àdẹ̀mọ́ purpose igi ta kọ́kọ́ gùn tọ́lọ́run fi sọ pé kó já sọ́là fún. Gbogbo èèyàn tẹ́ bá ti rí lẹ́tì bìlífù yìí pé ó lóògùn, ó ṣe awo, àbó ṣẹ́fà. Ìgbàgbọ́ tí yín nìyẹn. Ẹ̀yin fúnra yín ni kẹ́ ẹ mọ báwo ni àtúbọ̀tán tí ń ṣe fẹ́ rí. Ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀, jẹ́ kó sunun ẹ. Kò tí ì pé ọjọ́ 7, wọn ò tí ì ṣẹ̀jọ́ rẹ̀, ẹ ti ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn fámìlì Mọ́rẹ́nikẹ́ tó bá ń rí fídíò tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ ṣe, tí ẹ mọ̀ pé bànújẹ́ ló máa jẹ́ fún wọn ni. Ọkọ rẹ̀ wà ní bànújẹ́, àwọn ọmọ rẹ̀ wà ní bànújẹ́. Ó wá jẹ́ pé a tún wá rí pé ẹ̀yin Christianity tẹ́ ẹ jẹ́ aláṣọ ara, aláṣọ funfun, tẹ́ ẹ jẹ́ kérúbù kan náà lẹ́ ń ṣe tánà dí. Ẹ dákun, ṣé ibi tẹ́ ẹ jọ wà papọ̀ ni? Ṣó papọ̀? Ìwọ wà lábẹ́òkúta, ó wà nífọ̀, ìwọ wà ní Ṣàngó, ṣé èrò tiẹ̀ lè wá bá ó lè wá sọ́dọ̀ tiẹ̀? Kí ló fa tánà dí? Tó bá ṣe, tó bá tiẹ̀ wá ṣe kó tiẹ̀ wá tẹ́ ń dì, ṣé ẹnu ẹ̀yin kérúbù ló yẹ ká ti máa gbọ́? Ṣé ẹnu yín ló yẹ ká ti gbọ́? Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ jẹ́ aṣọ òbora fúnra yín, ẹ̀yin gangan lẹ jẹ́ àṣẹ ìtọ́n, ẹ jẹ́ èṣù fúnra yín, ẹ wà máa ṣọ́ọ̀dì ara yín. Mo fi ìpẹ́nu mùsùlùmí nìkan ló wà ní. Mi ò mọ̀ pé èyí tó pọ̀ láàrin ẹ̀yin nínú ìbàjẹ́, mo mọ̀ pé inú ẹ̀yin Christian ló pọ̀ jù sí. Mo fi pé mùsùlùmí nìkan ló láìkè lára ara wọn, kọ́ máa gbéra wọn ṣubú. Ẹ bẹ̀rù Ọlọ́run o pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ máa sọ lẹ́nu. Gbogbo ẹ̀yin bloggers, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ máa rántí ọjọ́ tó máa gbé ẹ̀yin náà wọnú ilé oníhà kan, tẹ́ ẹ máa da ọmọ yín lé àti gbogbo àwọn nǹkan tẹ́ bá ní. Ẹ má sọ̀rọ̀ ọmọ yẹn nísọkúsọ mọ́. Tó bá tẹ̀ wá jẹ́ pé wọ́n wá mọ àṣírí rẹ̀ pé ó tẹ nídìí, èé ṣe tí wọ́n máa wá foríjì fún? Talẹ́ni tó fẹ́ là nínú ayé, tó fẹ́ gúnkè nínú ayé, tó fẹ́ sọ pé òun fẹ́ déèyàn nínú ayé, tí ò ní gbàbí ẹ̀ṣẹ̀ kọjá? Kò sí. Kódà tó fi máa àwọn SU, tó fi máa àwọn àdìsú náà, ẹ sọ fún mi, ta ló fẹ́ kọjá níbi gíga tí ò ní gbàbí ẹ̀ṣẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ wá wò yí pé ó tiẹ̀ wá gùn kètò? Àwọn ọ̀kan ló pa lẹ́kún ní ikú, níkú yẹn pa lẹ́kún, torí pé àwọn kan bẹ tí wọ́n jẹ lábẹ́ igi ọ̀run, àwọn kan sì ń bẹ wọn ò rírí, àmọ́ ṣe ìtúsílẹ̀ fún wọn, ayé wọn sì ń dà. Ẹ̀yin wá jáde, ẹ sọ wípé kò ń ṣe prophet, yí pé báwo ló di prophetess? Ṣèbó lórí ni tẹ́lẹ̀, ẹ̀yin máa ń pè lórí ní church ni, ẹ̀kọ́ nílẹ̀ kọ̀gbẹ́ gbọ́ ó di prophetess. Ẹ gbọ́, pásítọ̀, alàgbà ìjọ, olórí ìjọ, olùdásílẹ̀ ìjọ lọkọ rẹ̀, tí church rẹ̀ sì tóbi. Tí ò bá jẹ́ prophetess tẹ́lẹ̀, ó ti gba àtọ̀ prophetess sára, prophet sára, òun náà ti di prophetess. Ìmọ̀ tẹ́ ẹ̀ mọ̀ tó jẹ́ pé ojú lásán lẹ fi ń ríran, ẹ̀ kí ń lo spiritual eyes, internal eyes, ẹ̀ kí ń lo. Ẹ kàn máa jáde, ẹ máa sọ̀rọ̀ anyhow. Ojú lásán lẹ́yìn fi ń rí, torí pé ẹ lójú inú. Nígbà tọmọ yẹn kọ́lé tó fẹ́ sílé gbà yẹn náà, a gbọ́ ìsọkúsọ tọ́pọ̀lọpọ̀ yín sọ. Ó lè bá yín nínú iṣẹ́ ìránṣẹ́ lóòótọ́, kò túmọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín tó ìgbésẹ̀ ìránṣẹ́ dání, ṣèbí torí kẹ́ ẹ lè jẹun náà ni. Mélòó lọ́lọ́run pé? Nítorí pé ọ̀lẹ kẹ́ ẹ lè jẹun lọ́pọ̀lọpọ̀ yín fi dìránṣẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ tí mo wá yìí, mo kàn sọ ṣókí ni o. Tí bá tún rẹ́ ní fídíò tó sọ̀rọ̀ nípa woman yẹn tí ò da, tó yẹ kẹ́ ẹ péjọ as a Christian, kẹ́ ẹ ṣe àdúrà fún. Mo rá àwọn àfáà kan lánàá, ó ṣe ẹ̀ta fún, yóò dá fún wọn.
Mò ń retí àwọn tó fẹ́ jáde, tó fẹ́ takò ni kí wá gbé yálà yà wọn ṣépè, torí pé Egbin Ọ̀run ṣe fún mùsùlùmí bẹ́ẹ̀ ló ṣe sínú Christianity. Kò tó yí pé òun jẹ́ Christianity, kó gbàgbé ìpìlẹ̀ rẹ̀ yí pé ìyá àti bàbá òun mùsùlùmí ni wọ́n. Ibi tó rí gbẹ́sẹ̀ rè, kò sẹ́ni tó lè sọ. Kò dẹ̀ ṣe pé torí wípé ọkọ tó fẹ́ ìyàwó jẹ́ ń bẹ̀, ó ní owó. Kò ṣe nítorí owó ló ṣe di Christianity. Orí ló pé o. Ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ pé torí ebi lẹ ṣe máa sọ pé ìránṣẹ́ Ọlọ́run pè yín, Ọlọ́run pè yín, ẹ wà máa wá irọ́, ẹ máa tú ìsirọ́. Ẹ gbàgbé, ẹ kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run lórí ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ lẹ́yìn òkú. Kò ṣe ẹ̀yin prophetess nìkan, ẹ̀yin prophet nìkan o, àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bloggers, ẹ ṣọ́ra ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ lẹ́yìn òkú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi ló tún sì máa jáde lẹ́yìn ọ̀rọ̀ yìí, lẹ́yìn òkú ọmọ yìí. Àmọ́ ẹ bẹ̀rù Ọlọ́run lórí ẹ̀. Tẹ́ ẹ bá bẹ̀rù Ọlọ́run, ẹ má gbàgbé pé ẹ̀yin náà jẹ́ Ọlọ́run nípè ìjọ kan. Mo rẹ́ni kí Ọlọ́run bá mi kẹ́, Ọlọ́run bá mi kẹ́. Iṣẹ́ Ọlọ́run tèmi gbé dání, iṣẹ́ Ọlọ́run tó gbé dání ló jẹ́ ká jìnnà síra wa àti ríra gbẹ̀yìn sí yìí. Tí bá kà á ti fẹ́ tó 10 years, lẹ́yìn ká chat, lẹ́yìn ká sọ̀rọ̀ on phone, ó tán. Tó bá tó bẹ́ẹ̀, mo kọ̀ bú bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá mọ ìpìlẹ̀ èèyàn, ẹ má sọ sọkúsọ nípa rẹ̀, torí pé ẹ máa gbẹ̀ṣẹ̀ látara ẹ̀.